Wọn gbàgbé Ọlọ́run ní níṣẹ́jú àáyá. Ọlọ́run kó jọ̀ọ́ kó fi àwa náà Nàìjíríà láyà balẹ̀ bẹ́ẹ̀. Kò sí fàyàbalẹ̀ mọ́, kódà àmọ̀yàn mọ́, àdẹ́nire mọ̀ mọ́, àmọ́ ẹni ibi mọ́. Ọlọ́run dákun kó jọ̀ọ́ kó má kà wá sínú àwọn ẹni ibi. Ọlọ́run kó ṣe wá lẹ́ni ire. Ọlọ́run kó wá wọlá pé òun ló fi ìlú yìí ní ọkàn balẹ̀. Ọlọ́run fà á náà lọ́kàn balẹ̀. Ọlá nàbí wa Muhammad, torí ìpọ́lọ́run ló sọ ní Alukur'an. Olúwa ní bàdà a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní daraba Allahu mathalan qaryatan kanat aminatan mutma'inna. Ó ní yatiha rizquha ragadan min kulli makan. Ó wá ní wa kafarat bi an'umillah fadhaka Allahu libasal ju'i wal khawf bima kanu yasna'un. Ọlọ́run wọlé abẹ́ ẹ̀ kó dákun. Mo lè mọ́ tu púpọ̀ nítorí ibi mò ń lọ, mi ìdẹ̀fẹ́ kó gba time, but ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share program yìí kó pọ̀, ẹ bá mi like ẹ, ẹ bá mi tẹ love and like. Ẹ jẹ́ kí n máa rí pẹ́ ń like ẹ̀ ń love ẹ̀. Àánú Ọlọ́run ó máa pẹ̀lú yín, oríire rẹ̀ ó máa pẹ̀lú yín, ìdùnnú rẹ̀ ó máa pẹ̀lú yín. Kò sí àwọn àgbàlagbà wọn ní ìṣẹ́ kì í dédé iṣẹ́. Kò sí ẹ̀dá náà láyé tí ò ní dáadáa, kò dẹ̀ lẹ́yìn, kò sẹ́ni tí ò ní tí wọ́n ń pè ní dàkejì, torí pé èèyàn ni wá. Nígbà tá a wà léwe, táwọn olùkọ́ bá fẹ́ ṣàlàyé, àbẹ́nìkan bá ṣe nìkan, wọ́n á ní àrọ́fùtò ṣarura, wọ́n á ní kì í ṣe pé èèyàn ò máa burú o, ṣùgbọ́n láàlè ṣàr àwọn ò ní ṣe dáadáa làwọn máa ṣe, torí pé Ọlọ́run ti ní iná àdèyìnà òsèbílà. Ó ní ìmọ̀ ṣàkíran wọ ìmọ̀ kàfọ̀rọ̀. Ọlọ́run ní ọ̀nà méjì ni mo là kalẹ̀ fún yín, gbogbo ẹ̀yin ẹ̀dá tí mo dá. Ìzídà kẹ́ ẹ máa sìn mí, kẹ́ ẹ sì máa dúpẹ́, kẹ́ ẹ lè nínà tí jàre, àbí kẹ́ ẹ máa sìn mí, kẹ́ ẹ lè jìyà. Ọlọ́run dákun mọ́ ṣe wá lẹ́rú tó máa jìyà. Mo fẹ́ sọ nípa ìwé tí mo fi síta, tí mo ti fún àwọn tí wọ́n jẹ́ àwọn olórí wa ní orílẹ̀-èdè Nàìjíríà, especially ní state wa lọ́yọ̀ State, àti gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tọ́lọ́run fi so lórí nílùú àtàwọn tọ́lọ́run kádàrá kí wọ́n jó lórí ayé. Ọlọ́run ní kí n ti fún wọn ní ìwé yẹn, àwọn ìwé tí mo pe àwọn SAN, àwọn lawyers mi, wípé kí wọ́n bá mi. Àwọn àgbàlagbà wọn á ní túbọ̀sún túbọ̀sún, tí èèyàn bá sún kan ògiri, wọn á ní èèyàn máa yíjú. Tí wàhálà bá ti ń pọ̀ jù, Ọlọ́run fún rẹ̀ ó ní alfitna ashaddu minal qatli. Kí ló dé séèyàn wáyé ni mo wáyé ni? Kí ló ṣẹlẹ̀ séèyàn já àfáà ni mo já àfáà ni? Kí ló dé séèyàn ò ní bíbí? Òun lọ́lọ́run kádàrá pé kí n ní bíbí ni. Tí Ọlọ́run bá ṣàánú ẹrú kan nínú ayé, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi ń tó fi ṣàánú rẹ̀ yẹn, Ọlọ́run fi mọ̀ọ́mọ̀ dán wò ni. N tó jẹ́ kí n máa sọ eléyìí, òun náà ni petition tí mo kọ mọ́ Taofeek Akeugba Gold, tí mo kọ mọ́ lọ sí ọ̀dọ̀ àwọn DSS. Mo fẹ́ ṣàlàyé kí ló fà á. Àwọn àgbàlagbà wọn á ní ìṣẹ́ kì í déédéé ṣẹ́. Á kí ló ṣẹlẹ̀? Alájọṣe la mọ̀ yín sí, mùsùlùmí ìjọmọ̀ ìyá òun la mọ̀ yín sí. Ṣe rí, kò sí béèyàn ṣe lè máa bá ẹni tí ò sọ́lọ̀ lára rẹ̀ gbé, àbéèyàn lè máa bá ṣe ṣèitán tó jẹ́ wípé a máa kọ̀ǹtró wọn. Ẹ wáyà kan náà, Alukur'an, Ọlọ́run ní bàdà a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní alladhina amanu yuqatiluna fi sabilillah. Ó ní walladhina kafaru yuqatiluna fi sabili taghut. Ó wá ní waqatilu awliya ash-shaitan inna kayda ash-shaytana kana da'ifa. Ṣe rí, kò sí ní tó ṣe sábàbí ọ̀rọ̀ yìí tó ju ìlara lọ, àbòsí, kẹ́nimọ́ni, àìnítẹ́lọ́rùn, àìgbàfọ́lọ́hun lórí ntọ́lọ́hun bá ṣe fún yàn. Ṣe rí, ní àwọn some years back, òun ni series of people máa ń sọ fún mi bí ìkórira àti ẹ̀mí tó dọ̀tí bó ṣe wà lẹ́mìí Taofeek sí mi. Wàláì, mi kì í gbà, mi kì í gbà kí n ní ìtumọ̀ kankan sí mi, torí pé bí èèyàn bá ti lè ṣe dáadáa sí mi gbangba.
Èmi è béèrè bóun ni kọ̀rọ̀ rẹ̀ ṣe rí. Èmi ò kí ń mi kì í tọpinpin. Ọlọ́run náà ní wala tajassasu. Kì í jẹ́ kí n ka àwọn ìṣe yẹn, kì í jẹ́ kí n kà á sí títí tó fi di àwọn àsìkò tí àwọn blackmailing, lẹ́yìn blackmailing tó go viral yẹn, èyí tó wá láàrin èmi àti bàbá Istian, bàbá Astafurla, Ọlọ́run ní jí ó rà padà sí ibú bàbá Istijaba, láàrin èmi àti bàbá Fahima yẹn, aburú tí ó ṣe yẹn tó jẹ́ wípé wọ́n ti fabricate ọ̀rọ̀, tí wọ́n ti doctor ọ̀rọ̀. Lẹ́yìn ẹ̀, mo rí pé àwọn ọ̀tá ò sinmi wàhálà, wọn dákẹ́, oríṣiríṣi ọ̀nà òun ni wọ́n ń gbé wá, tó sì jẹ́ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà ọkùnrin yìí máa ń fi rẹ̀ hàn gẹ́gẹ́ bíi pé èèyàn tó dáa lòun, àfi ìgbà tó tó mọ̀ọ́mọ̀ fi àwọn ìṣesí burúkú tó fi tú rẹ̀ fó. Ó ti wá pẹ́ tí mo ti gbọ́ táwọn èèyàn ti ń sọ sí mi létí pé ọkùnrin yìí ó ti lọ competition mọ́ yín o, ọkùnrin yìí ó fẹ́ kí wọ́n wá gbé yín o. Alhaja Kaola, ẹ try láti wà very careful nípa ọ̀rọ̀ Taofik o. Mo ní kò lè ṣe bẹ́ẹ̀. Kí ni ó sọ pé mo ṣe fóun? Èmi rí ò kí ń jọ́ lòde àìlòde jálàbí, mi ìbọn ṣe jálàbí yìí kankan èdè mi rẹ̀ pọ̀ lẹ́yìn salamu aleykum aleykum salam. Kálukú ń ṣe jihad ẹ̀. Ọlọ́run ní waltakum minkum umma yad'una ila alkhair wa ya'muruna bil ma'ruf. Mo kàn make sure wípé mo máa ń fi àwọn kẹlímọ̀tì kọ̀ọ̀kan, àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan òní mo fi máa ń study irú ẹni tó jẹ́ látara bó ṣe máa ń ṣe níbi àwọn ọ̀rọ̀ yẹn. Báwọn yẹn ṣe wá pè mí sọ̀rọ̀ ohun, mi kì í ka ọ̀rọ̀ yẹn sí. Ẹ rí i pé ní àìpẹ́, lásìkò tí ò tí ì pẹ́, òun ló rán ọmọ ẹlẹ́ran tí ń bẹ ní Amẹ́ríkà yẹn, ọmọ ẹran yẹn tó ní kó máa bú mi. Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà lọ́mọ èèyàn ọ̀bọ̀ sí kinní tí ọmọ bú mi. Ó tún sọ categorically wípé òun lòun sọ pé kọ́mọ yẹn ọmọ bú ẹ. Intention rẹ̀ ní ìmọ̀ títí tó fi di àsìkò tí kùsùmọ̀ wá láàrin bàbá wa àgbà Ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti àwọn ẹbí wọn àti inú ìlú tí mo fi gbéra láti lọ Ògbómọ̀ṣọ́. Ọjọ́ tí mo ti lọ Ògbómọ̀ṣọ́ yẹn, ọjọ́ yẹn làwọn èèyàn ti sọ fún mi plan tí Taofik ń ṣe lórí mi. Mo ní kí ni mo ṣe fún un? Kí lẹ̀ṣẹ̀ mi? Mi ì sọ̀rọ̀ tó implicate ẹ lọ́dọ̀ imam, ìsọ̀n tó implicate ẹnikẹ́ni. Ọlọ́run ló sọ yìí pé innamal mu'minuna ikhwa, ó ní faslihu bayna akhwaykum. Ẹ̀yin èèyàn, ẹ bá mi share program yìí nítorí Ọlọ́run. Ẹ bá mi share rẹ̀, kẹ́ ẹ bá mi love ẹ̀, kẹ́ ẹ bá mi like ẹ̀. Oríire yín àtàlùbáríkà yín ò ní dín ọlá nàbì Muhammad. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni, nítorí pé ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ò ní wọ́n mọ̀ sọ pé kí ló dé tálájà tún lọ competition. Èmi kọ́ ni mo kọ́kọ́ kọ ohun tó jẹ mọ́ bẹ́ẹ̀. Taofik ló ti gbé ìgbésẹ̀ yẹn. Ọ̀nà tó wá ń gbà ó ní ọ̀nà tó jẹ́ wípé ó ní kí àwọn èèyàn ó plan pẹ̀lú èèyàn débi pé ó tó bí ẹ̀ẹ̀mẹrin ẹ̀ẹ̀márùn tí ń ṣe meeting wípé bí òun ò bá lé mi kúrò láyé, tóun ò bá ṣe mí ní ṣùtá, kí wọ́n kọ́ lòun bastard. Kódà òun ò ní kọ́ kí dúkìá àwọn tán sí i. Ẹ rí i pé ọmọnìyàn tí bá ń sọ̀rọ̀ yẹn tó desperate, tí desperation bá ti wá, kò sírú aburú tó ń tìyàn ò lè ṣe. Ẹ mọ̀ pé àwọn tí wọ́n bá jẹ́rú èèyàn bẹ́ẹ̀, wọn kì í ní ẹ̀rí ọkàn tí ṣèitán bá ti gba ẹ̀mí wọn. Ọjọ́ tá nàbí wa sallallahu alayhi wa sallam tọ́lọ bèè tóun àti ṣèitán wọ́n jọ ní conversation, ó wá béèrè pé wo èṣù, bóun ló ṣe máa ṣiṣẹ́? Èṣù lẹ́yìn tóun bá ti fẹ́ lò láti fi ṣe aburú fọ́mọnìkejì, òun ọ̀wọ́ orí rẹ̀ látòrí títí dé ẹsẹ̀ rẹ̀, òun ò ní jẹ́ orí náà rí nǹkan míì àyàfi kó sí ọmọnìkejì yẹn láburú. Ó dìgbà tó bá tó ṣe tán kí òun ó tó jáde lára rẹ̀ kó tó wá mọ. Ẹnìkan ò sì gbọdọ̀ sọ pé káláburú ó ṣe wò. Anabi wa sallallahu alayhi wa sallam ó ní ṣọ́ra, má jẹ́ kí wọ́n pa ẹ́. Ayé yìí ti gbẹgẹ́, àwọn èèyàn desperate gan nínú ayé. Ẹ sì mọ̀ọ̀yàn mọ́, ojú ò ṣeé fi mọ̀ wà ẹ̀dá. Àwa ń bọ̀ látọ̀dọ̀ bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ níjọ́ náà.
Ó ní aago wọlé, ló bá wọ́n bá ń bi mí wípé ẹ̀ ló alájà, ta ló fún ẹ ní audacity láti lọ ọ̀dọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́? Ṣé mi náà tiẹ̀ pé Ọlọ́run bá ń gbà ya Sẹ̀límù lẹ́rú, òní ẹ pè. Mo ní ta ló ń sọ̀rọ̀ yẹn? Ó bá sọ fún mi ẹni tí ń sọ, ó ní Taofik Akéwùgbà Gold. Mo ní ṣé Taofik wà òkè? Ara abo ní bá wípé ta ló fún un ní audacity? Èmi. Ṣé kò mọ̀ wípé ọ̀gá àwọn ni mo jẹ́ nínú dáwà ni? Wàláhì tàláì, tí wọ́n bá ń sọ pé authority kì í ṣe mùjámálà, authority lèmi o. Ọmọ àwọn àgbàlagbà ni mí, ọmọ ìpìlẹ̀ ni èmi. Èèwọ̀ ni ó, ẹnu rẹ̀ kéré sí, ẹnu rẹ̀ lọ́nà 10 ó kéré sí kó sọ pé má dá sọ́rọ̀ ẹ̀sìn. Ṣé èmi nínú rẹ̀ ń bí ni, àbí ṣé èmi ló ń bínú ẹ̀ ni, àbí ẹ̀yìn bàbá wa tí mo lọ sálámọ̀ sí? Wọ́n sì gbà mí lálejò. Àwọn nìkan kọ́ ni wọ́n kọ́ gbà mí lálejò. Bàbá wa ọba Ògbómọ̀ṣọ́ bákan náà, òun náà ní inú ilé wọn bákan náà ní ìmáàmù fúnra wọn ní ìgbàlejò tó dáa. Ọlọ́run bá àlékè ọlá sì mọ̀ọ́mọ̀ ṣàánú wa. Eyín ò dúró ń lọ bẹ́ẹ̀, ń bínú ṣáájú kíyìn ó tó wáyé. Ó ní ìgbà tí Sheikh Labib Lágbàjì, tí àáfàá yẹn lọ sí Ìníṣà lọ yanjú fìtínà tí ń bẹ láàrin àwọn aráàlú àti mọ́sálásí, òbí Taofik nùgá. Ọjọ́ yẹn lẹ́rú ẹ̀ ti bà mí. Ó bí nínú débi pé ó mú mára tì. Èmi pé kẹ́mi ó congratulate ẹ̀ pé gbogbo àfa àmọ̀ kú oríire, àmọ̀ dúpẹ́ tí Ìníṣà yìí. Ọba ní wọn ránṣẹ́, wọn rán Làbíbù ńṣẹ́, àwọn ni àwọn ti gbégbèsè yẹn. Mo ní béèjò bá rí aṣọ àbí bá rọ́ṣọ mọ́dì tá a ròdì má sọ kídìí ọmọ sàmọ́ ti gbófo n ta nídìí yẹn. Mo ń là tètè pa fóònù mi ì bá sọ̀rọ̀ títí torí inú ti ń bí mi. Ṣé wá rí n tó wà ń rò tó fi wá ń ṣe meeting upon meeting lórí pé kí àwọn kan wá gbé mi débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ìwọ̀nba ní ọkàn mi balẹ̀ mọ́ pẹ̀lú wípé o pera rẹ lẹ́yìn tó gbé sí Ọlọ́run lọ́wọ́. Èèyàn gbọ́dọ̀ dákẹ́ ẹrú ẹ̀, ẹni tó bá ní òye, nítorí pé àwọn aláburú tí wọ́n bá ń support ẹ̀ ọ̀nà wọn mọ̀ pé kí ló dé tí ò ké gbàjarè, kò sí ké gbàjarè ń bọ́lá mọ̀tẹ́lẹ̀ yìí ti wá. Ọlọ́run mọ̀ ṣe wá lẹ́yìn táburú ó ṣe kó ṣàánú wa. Eyín wà ń bẹ̀ tó jẹ́ wípé kódà ó lérí yẹn débi wípé tí òun ọ̀bá ná gbogbo ohun tóun ní, ẹ̀mí wọn yà lọ sí ni, pé kò sí ń tọ́jọ́ wípé òun ò ní fi ara ní kàfílà, wípé òun ò ní lé ọ̀tá kàfílà kúrò láyé. Mo wò pé dáhìn ẹni tí ń pèpè, kí ló ṣẹlẹ̀? Kí ni tó wà láyé ọ̀hún náà tó pọ́n ayé tí ò nítumọ̀? Àwọn àgbàlagbà wọn ní ayé dùnìyà aqallu mina qalil wà á zikú azallu mina zal. Kí ló wà nù ayé tó wá ṣe é pọ́n to that extent? Ọ̀rọ̀ yẹn kò tún ní mánà títí di ìgbà tí Olúwa ọba àlékè ọlá ní kí lọ kí Malam Yusuf ní Ìlobù kó kẹ́yìn bàbá rẹ̀. Ó wá di àsìkò tí Ọlọ́run kádàrá kí Saheed Shittu ó bẹ̀ mí pé kí n má bínú. Bẹ́ẹ̀ mi ṣe rí, kò sírú ẹ̀ṣẹ̀. Ọlọ́run dákun, má jẹ́ rẹ́ ní tí ó pa mí lọ́mọ o. Ọlọ́run má jẹ́ rẹ́ ní tí ó pa mí lọ́mọ o. Ọlọ́run má jẹ́ rẹ́ ní tí ó pa mí o. Ṣàánú mi o, má jẹ́ wọ́n pa mí lọ́mọ, má jẹ́ wọ́n pè mí náà o. Kò sírú ẹ̀ṣẹ̀ téèyàn lè ṣẹ̀ mí láyé tó yàtọ̀ sí ní tí mo wí yẹn, wàláì tó lè dùn mí. Èmi ní Saheed bà lórúkọ jẹ́, èmi ló blackmail nínú gbogbo àwọn tí Saheed gbìyànjú fún láyé wípé kí wọ́n má exist mọ́. Èmi kan, Ọlọ́run kó sàlékún àlùbáríkà bàbá wa Sheikh Habib, àwa méjèèjì yẹn ó fèsì wa tààrà. Àwọn àsìkò kan sì wà tó jẹ́ pé ìwọ àti Saheed yìí 5 and 6 ní nígbà tí Saheed ń ba orúkọ èèyàn jẹ́ tààrà, ìwọ ló mọ́ ló ń ràn lọ́wọ́, o dẹ̀ sponsor ẹ̀. Kódà ọ bọ́ sórí afẹ́fẹ́ tó ní ọ̀rọ̀ rẹ̀ dàbí Umar ni, kò gbọ́dọ̀ mọ́ máa fèsì àwọn èèyàn kan. Ṣé nígbà tírú ẹni bẹ́ẹ̀ wá lòun ò búyàn mọ́, òun ọ̀bẹ nikẹ́ni ló kọjẹ́ mọ́, òun ti rọ̀, Ọlọ́run ti ní kí wàásì ó ṣeun, òun ti gbà. Ṣírú ẹni bẹ́ẹ̀ kémi ọ wálé mi ò ní foríjìn èmi èsì èèyàn báwọn. Ntí kẹ́lìmọ̀ kan bẹ táwọn èèyàn mọ bó ṣe ní gíráfìtì tó òní, dákunjọ ọmọ ìbínú yìí ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ìbọn àwọn àgbàlagbà náà wí bẹ́ẹ̀, ṣùrùtù tauba. Ọlọ́run náà ṣàlàyé ọ̀rọ̀ tauba fún ọ́nà Alukur'an. Ẹni tó bá ní ọkàn Ọlọ́run kò gbọ́dọ̀ mọ́ ní ẹ̀mí ìdáríjì. Dandan ni fọlóríire láti máa dáríjì ẹ̀dá ẹgbẹ́. Àtìgbà yẹn ni mo ti wá dáràn tó lágbára lọ́dọ̀ Taofik. Àtìgbà yẹn ni mo ti dáràn tó ní agbára lọ́dọ̀ Taofik. Má rí i pé ọ̀rọ̀ yìí ó ti lágbára ju bá a ṣe ń rò lọ. Èmi ò dẹ̀ lè change mind mi. Àwọn tí Olúwa ọba àlékè ọlá tó ti mọ̀ọ́mọ̀ rọ̀ mí fún yẹn, èmi ni mo mọ iye tí mo ná. Wàláì, kì í ṣe mùjámọ́lá o. Èmi mo mọ iye owó tó jáde ní àpò mi nítorí pé ọ̀rọ̀ Saheed. Èmi náà mo sì ní ó dáa. Kódà yìí gbà kọ́ bọ̀ nínú tí mo ná, yìí sì gbà kọ́ bọ̀ lọ́wọ́ Saheed Shittu. Alhamdulillahi rabbil alamin. Àtìgbà yẹn mo ti wá dáràn tó tóbi lọ́wọ́ ẹ̀, ló ti wá ń tẹ̀lé mí kí, ló ti wá sọ mí dẹni tó stain. Ọwọ́ àsọ̀rọ̀ rẹ̀ di champion. Ó sọ̀rọ̀ ẹ̀ di champion débi wípé ó ti gbàgbé wípé o ò níran rárá tó mi. Authority lèmi. Àwọn tó pilẹ̀ ẹ̀sìn ni wọ́n bí mi. Àwọn àtìrandíran mi bíi 50 wọn à ṣẹbọ rí. Ìlú tí Islam ti wá, ibẹ̀ làwa ti wá. Rọ́bìtọ̀ tí wọ́n ń lo ète wípé ìwọ fẹ́ gba ìjọba rọ́bìtọ̀ lọ́wọ́ àwọn bàbá ní South West, rọ́bìtọ̀ yẹn, àwọn tó ní ọgàn ọmọgbà tó pilẹ̀, àwa tí àwọn tí wọ́n bí àwa ní wọ́n pilẹ̀ rọ́bìtọ̀. Ẹni tó jọmọ nǹkan ni ò ní fẹ́ kí nǹkan bàjẹ́. Mo dé wá wò yí pé kò sí problem, gbogbo nǹkan máa padà wà ńgbọ̀ bá yá. Èmi ò kí ń poke nose. Gbogbo ń tọ́lọ́run fún mi pátá àti sánmọ̀ ló ti ń fún mi. Mi kì í lọ ilé olówó, ní lọ́dọ̀ ìjọba, mi kì í wọ̀ sọ́sọ́ ní. Mo gbìyànjú, alhamdulillahi. Àwọn ẹrú Ọlọ́run kan la kó wáyé, èèyàn yéèyàn ni wọ́n. Abẹ́ Zamzam ni wọ́n wà. Abẹ́ Zamzam òun làwọn ẹrú Ọlọ́run tí mo kó wá òun ni wọ́n wà, tá à ń ṣe dùá, tá à ń ṣe tawaf. Alhamdulillahi. Mo nígbàgbọ́ sí kí n mójútó iṣẹ́ mi kí n lè fi jẹ́ olùgbìyànjú nínú ayé. Ìnígbàgbọ́ sí kí n máa wọ̀ sọ́sọ́, kí n máa pé mo mọ èèyàn kan lókè. Èmi ẹ ṣe bẹ́ẹ̀ o, wàláhì tàláhì, torí pọ́lọ́ ní innama nut'imukum liwajhi Allah la nuridu minkum jaza'an wala shukura. Èmi ẹ retí thank you lórí gbogbo ohun tí mo bá ṣe, torí ẹ̀rù rìyà, ẹ̀rù àlíyàwó máa bà mí gan. Mo sì mọ̀ pé kò sírú ọlá tá a lè ní láyé, kò sírú owó tá a lè ní bẹ̀, kò sírú iyì tá a lè ní bẹ̀, kò sì kèése nǹkan kan nù oríire tàlkìyàmà, ọlá tàlkìyàmà, iyì tàlkìyàmà, ìdùnnú tàlkìyàmà, dáadáa tàlkìyàmà. So tàlkìyàmà yẹn wà very essential sí mi ju gbogbo rándanrandan tinú ayé yìí lọ. Èmi ò ṣe nǹkan kan nítorí àlẹ́ àwò. Ẹ̀yin ẹrú Ọlọ́run, ìwà tún mọ̀ sí nǹkan kan until ọjọ́ tí bàbá wa Sheikh Muhyiddin Ajani Bello, tí bàbá yẹn jáde láyé. Ọjọ́ tí bàbá wa Muhyiddin Ajani Bello jáde láyé, ọjọ́ yẹn àti ìgbé wọn lẹ̀. Bí dráìvà ṣe já mi lẹ̀ tán, ẹ jẹ́ ń ka àwọn tí wọ́n ń bẹ níbẹ̀. Àwọn Muslim community wọ́n wà ní dúró. Àwọn NACOMYO, ó bẹ̀rẹ̀ látòrí coordinator, wọ́n wà ní dúró. Ẹ̀yìn afẹ́ẹ̀sà òkè, wọ́n wà ní dúró. Àwọn Zumratul Mumin, wọ́n wà ní dúró. Èèyàn tí ń bẹ ní ìdúró ńjọ́ náà, wọ́n ó tó 50. Taofik náà wà ń dúró. Ẹ̀yìn aṣíwájú mùsùlùmí ẹ̀yìn Ọ̀yọ́ State, Alhaji Mutiullah Ọládẹ̀jọ onímọ̀lù, àwọn náà wà ní dúró. Mo wá sọ̀kalẹ̀, mo ti kúnlẹ̀, mo ti ń kúnlẹ̀ báyìí pé àmọ̀kú ọ̀rọ̀ bàbá, Ọlọ́run mọ̀ bá wa gbà wọ́n lẹ́rù, Ọlọ́run ó bá wa, yóò bá wa ṣe wọ́n lẹ́rù oníkẹ́, Ọlọ́run ó mójútó wa, yóò ṣàánú àwa náà, yóò jẹ́ agùn lẹ́mìí. Mo ń kí àwọn èèyàn lọ. Ǹjẹ́ kí mo bá ń pe Sheikh, mo bá ń pe Sheikh Akeugba Gold, ọba ní wọ ìwọ láyéláyé, òun ò ní kí ọ láyé.
Àfi tí wọ́n bá ń kíra lọ́run ló kù. Ibi mo ti wá fún lésì nìyẹn. Mo ní òórí pò ní làákàyè, òórí pò ń sọ fáwọn èèyàn pé ò ní kọ̀rọ̀ rẹ̀, òórí pò ń sọ fáwọn èèyàn pé ò kì í ṣàfà, òórí pò kì í kò sí àwòkọ́ṣe kankan lára rẹ̀. Mo sọ bẹ́ẹ̀, inú yẹn ti bí mi gan, toró ti believe pé òun embarrass mi gan lójú gbogbo àwọn tó dúró. Wàláì, ká sì mọ́ parọ́, yàtọ̀ sí ọjọ́ orí díẹ̀ tó fi jù mí lọ, role model ni mo jẹ́ fún níbi dáwà, níbi business. Èmi tèmi fún ní ìmọ̀ràn rèé nígbà tí ò tiẹ̀ bá nǹkan kan mu. Wàláhì tàlà ni mo sọ fún wípé, look, pẹ̀lú ògo Ọlọ́run, dáwà yìí ó ṣe débi yíyẹ. Èmi ò kì í bínú èèyàn. Ọjọ́ wo ló ń lọ bìkan rí tí mo ní kò èmi mi kì í ṣe bẹ́ẹ̀, torí Ọlọ́run ṣàánú mi. Àdábà ní rọ̀bì fa ahsana ta'diba. Àwọn tí wọ́n lapa, tí wọ́n tóbi láyé ló bí mi. Wọ́n fi kọ̀nà àkọ́ mi, wọ́n kọ́ mi ní ìwọ̀sọ́sọ́. Tí mo bá lọ sóde, mo lọ náwó ni. Tí mo bá lọ òde, mo lọ jí sí Ọlọ́run, mo tún lọ náwó ni. Olúwa ní máa ṣe bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run máa fún ní kọ̀nà. Bọ́lọ̀ ń bá ṣe ṣe kálukú, òun náà ní kálukú ọmọ ṣe. Ṣé wá rí ọjọ́ tó ti sọ yẹn, yóò tó èèyàn 20 tí wọ́n pè mí pé, "Ah, ìyá wa, ẹ dákun, ẹ wà very careful, ẹ dákun, ẹ ṣọ́ra fàlàjì Akéwùgbà Góòlù o. Ẹ dákun, tó ṣẹlẹ̀ lónìí yẹn lágbára o, ojú wa ló ṣe." Alhamdulillahi, chairman alálàájì tòní, Alhaji Àtẹrẹ, wọn bẹ́ẹ̀nbẹ́ẹ̀, secretary man wọn bẹ́ẹ̀nbẹ́ẹ̀, gbogbo àwọn èèyàn tó tóbi. Kò tún ní tìjú débi pé kò tún rò ó wípé àwọn èèyàn yìí, ọ̀rọ̀ tó ń sọ yìí náà lè implicate òun. Wàláì, kò rò bẹ́ẹ̀. Bọ́lọ̀ wọn bá fẹ́ àtìgbà yẹn, mo á wò pé, ah, ẹni yìí kò take it lightly pẹ̀lú mi, kò take it easy. Èmi náà wá pọ̀ níbẹ̀ lọ́hùn, èmi náà wá dákẹ́ àdúrà. Bá a ṣe ń lò bọ̀ nìyẹn tó fi wá di, ẹ̀yin náà wo bí àwọn nǹkan yẹn bó ṣe ń wá, tó fi wá di pé wá make conclusion. Ìwọ òun pèrè lóníwàásí, o lè jáde fún èèyàn pé ẹ foríjì. Ǹjẹ́ wọ́n lẹ́mìí ìdáríjì? So ǹjẹ́ o foríjì ẹ̀dá ẹgbẹ́ kankan? Gbogbo ibi tí ò yẹ, ìwọ ni wọ́n máa bá níbẹ̀. Ní ọjọ́ ìwọ yìí, ní ọjọ́ tí wọ́n mú ẹ ní Zone 2, tí wọ́n gbé ẹ sí inú mọ́tò, nígbà tí ìwọ ìjà wa àti àwọn alùsùnà, pàápàá jùlọ Malam Yusuf tó ní agbára, èmi tèmi ń pe Barrister Ismail rèé pé wọ́n gbọ́dọ̀ ní opportunity láti gbé ọ kúrò ní spot yẹn. Kọ́lọ́n kó jọ kó dákun, gbogbo ọ̀nà tí wọ́n rìn tí wọ́n fi ní rí ọmú, èmi ò mọ, ẹ̀mí mi ò mọ wà bí kí mùsíbà kankan ọmọ sí ọ. Ìgbà náà ni wọ́n sì máa ronú aburú lórí kíni. Kí ló dé mi àti ẹ̀ pọ̀? Kí ló rò pé mi pẹ̀lú rẹ fi jọ súnmọ́ra? Kí ló rò pé ó fi jẹ́ pé muamala èmi àti ẹ ń láti kò sí ń tó fi yẹ kó ronú bẹ́ẹ̀? Torí pé mo mọ̀ ọ́ wípé ìwọ̀nba òun náà ni ó tiẹ̀ ní ìmọ́lẹ̀, kò sí ìmọ́lẹ̀ kankan. Tó o bá rìn lọ bí ẹni ó ṣẹ̀ṣẹ̀ dìde nínú agbo ogun ni. Wàláì tàláì, bọ́ọ̀ bá mọ̀, tó o bá rẹ́ni sọ fún ẹ, ìmọ́lẹ̀ ò sí lójú ẹ, kò sí lẹ́nu ẹ, kò sínú gbogbo àràkáàtẹ. Ìwọ lọ check fídíò tó o ti ń lọ ilé Alhaji Wasiu Ayinde, wo bó o ti ń ṣe níjọ́ náà. Kò sí onílàákàyè tí ò rí pé this man, ah, eléyìí, wàláì, mi ìparọ́ fún ẹ, because inú Alukur'an, Ọlọ́run ní simahum fi wujuhihim min athari sujud. Olúwa ní àwọn ẹni tèmi, ojú wọn lẹ́ẹ̀tì rí ìmọ́lẹ̀ mi, ojú wọn lẹ́ẹ̀tì rí ìdùnnú, ojú wọn lẹ́ẹ̀tì rí ìbẹ̀rù Ọlọ́run. Nínú Alukur'an, nǹkan méjì ló ṣe ń jọ́ náà téèyàn fi mọ̀ yìí pé rárá. Ọlọ́run ní wa ibadu Rahman, àwọn ẹni tèmi, alladhina yamshuna ala al-ardi awna, wọn ní máa rin àrìyàn lórí rẹ̀, wọn ní máa rìnrìn mutakabur. Ìrìn rẹ̀ ó dàbí mutakabur. Àwọn ìṣesí kan bẹ tó rò pé ó fi ń jọ Ọlọ́run, ó dẹ̀ fi ń yẹpẹrẹ ara ẹni. Gbogbo orúfẹ́ àwọn ìṣesí yìí, ó tún wá rò ó. Ìwọ wá ní tíwọ́ bá pa mí, tíwọ́ bá rán mi lẹ́wọ̀n, kí gbogbo dúkìá rẹ̀ ó tán sí lórí kíni? Kí lèmi àti ẹjọ́ ń fà?
Sọ kẹ́lmọ̀ kan, sọ nǹkan kankan tí mò ń bọ́ ọ fà. Ṣé mò ń bọ́ dùn mọ́ Ọ̀yọ́ ni? Ọmọ ìpìlẹ̀ lèmi. Wàláhì tàláì, bí wọ́n ṣe ń ro yẹn, ìwọ tí mùnáfìkì yẹn dé rí i pé bọ́ ọba ti ń tẹ̀lé pátì báyìí, tó bá yá wàá tún mọ̀ ìjà báyìí. Tó ọba ti rí i pé àwọn eléyìí wọ́n ń parí ìjọba lọ, ọkọ́kọ́ wà pẹ̀lú bàbá Adédùbú fáá. Ńgbà táwọn ìjọba kan débẹ̀, ó ṣe bí ìgbà tó dé Mọ̀lété rí. Ìgbà tí ìjọba yẹn tún parí lọ, tí Ajímọ̀bí tún dé, ó tún wà pẹ̀lú ìjọba Ajímọ̀bí for good 8 years. Ìgbà tí bàbá Ajímọ̀bí fẹ́ parí ìjọba, ó kù díẹ̀ tí ó parí ìjọba, ń lọ láwọn APC sí ọ. Lẹ́yìn ìgbà tó di chairman alálàájì fún ọdún 8, ń lọ láwọn APC sí ọ, ò sí APC mọ́, ó tún join PDP. Ọlọ́run sì ń pẹ̀lú rẹ̀. Ta lórí tó bínú ẹ? Gbogbo ntọ́lọ́run bá kádàrá kí wọ́n mọ̀ fún mùlùmí náà tì ní mí. Gbogbo àwọn ẹ̀tọ́ tó yẹ kí n máa gbà lọ́dọ̀ ìjọba, wọ́n ṣaláì sọ fún mi pé ó ń jáde. Ǹjẹ́ gbédélé mi rí? Ṣé mo dẹ̀ dààmú rí? Ṣé mo ní ẹjọ́ ẹ fún mi nígbà tọ́lọ́run ò stop fún mi? Ó dẹ̀ tún máa mọ̀ ju àwọn APC lẹ̀, ó tún join PDP. Láàrin bẹ́ẹ̀ náà ló tún pe àwọn tó wà lókè, ó tún wà lérí mọ́ mi ipe ìwọ ọmọ ọmọ Tinubu. Tó o bá mọ ọmọ Tinubu ńkọ́, sọmọ Tinubu lọ́lọ́run ni? Kí ló ń ṣe ẹ náà? Wáì tó ń kéwèé? Kí ló dé tó ń ṣe bí aròbó? Ṣé èmi àti ẹ sáà ń ṣe competition ni? Ṣé mo ní mo fẹ́ jẹ ìmáàmù Ọ̀yọ́ ni? Ìwọ náà dẹ̀ lè jẹ ìmáàmù Ìbàdàn. What is your problem? Kí ni ìṣòro rẹ tó fi wá rò wípé o ti gbogbo tí wọn bá wá máa burú tó o ti ṣe? Ẹlòmíì ọmọ sọ pé à wàhálà Alájà Kaola pọ̀, Alájà Kaola níjàngbọ̀n. Mi níjàngbọ̀n o. Gbogbo ní udi tún udi náà ni o. Ẹni ọba ti dáadáa síwájú ni ọmọ rí dáadáa o. Mo wá ń retí rẹ. Gbogbo ibi tí àwọn letters yẹn ti dé, mi ní bọ́n ẹ mọ́, nítorí pé mo gbé èèyàn gbọ́dọ̀ wà very careful, torí pé ẹni tó bá desperate bí rẹ, èèyàn gbọ́dọ̀ sọ pé òun wò níran. Ó rántí ìwọ tó burú, ó burú débi pé wàláì tàláì kò sẹ́ńtì ò mọ̀. Àwọn àgbàlagbà wọn ní anásù kànábùtì fàmí ní ń rọ ìkún. Ẹlòmíín wà mọ́wulẹ̀ ronú pò tí ẹ fẹ́ súnmọ́ rárá. So mi kò sí nǹkan kan ní day one tí mo ti rí ọ, òun ni mo ti mọrú ẹ̀ tó jẹ́. Torí ẹ̀ ló jẹ́ excuse ẹ̀ rán yányá wípé lórí muamala, no way, kò sí ní tó jọ, nítorí pé ẹni òkùnkùn Olúwa ní já kul já àlà akọ̀wọ́zà akọ̀l bátil innal bátila kana zahuqa. Látara bẹ́ẹ̀, gbogbo àrà tó o bá lọ fẹ́ dá, mo ready fún ẹ, mo ń retí ẹ, Taofik. Ọlọ́run ó wọlá pé àlùbáríkà mi okùn tó fi wá sí Ìbàdàn kò ní gbà fún ẹ. Oríire mi sẹ́, ìwọ náà mọ̀ wípé ń ṣe kò sí tí mo lè ṣe tó ní máa sáré ẹ̀. Èwo ni mo bẹ́ẹ̀ sáré? Oníyọ bílíọ̀nù kan lákàntì, ǹjẹ́ mo bẹ́ẹ̀ dùn? Ǹjẹ́ mo ní òbùn mi bẹ́ẹ̀? Ẹni ó bá tiẹ̀ jọ lọ́rẹ olèyàn, ǹjẹ́ mo kí ni mo ṣe ní last year tèmi pẹ̀lú ẹjọ́ wá sí hajj? Hajj yìí náà ni ìkan nínú àwọn tó bọ́ wá láti diaspora tí obìnrin yẹn ní mental disorder. Ọmọ ń ṣe bí ìgbọ̀ jẹ́ pé ọlọ́kọ̀ gbogbo wá sí Mọ́kà ni ọ̀pọ̀ pé kálukú wá pẹ̀lú àwọn ẹrú Ọlọ́run rẹ̀. Èmi mọ̀ tẹ̀lé obìnrin yẹn lọ Mustapha Abdulaziz, Malik Abdulaziz. Èmi mọ̀ bá obìnrin yẹn lọ ọbẹ̀, ọmọ béèrè obìnrin yẹn. Obìnrin yẹn mọ̀ fẹ́ lò 3 months nínú mamlaka yìí kó tó bọ́ta. Mo ṣe wàhálà lórí obìnrin yẹn. Ìyá Mọ̀dínà ṣe wàhálà, barista ṣe wàhálà lórí obìnrin yẹn kó tó di pọ́lọ̀ ń bá wa ní kóbìnrin yẹn ó padà sí UK. Ó dájú pé ẹnu ṣe tí mo lọ sí England, òun ni mo ṣe ń parí ìjà ìmáàmù Gébú àti alájà tó sì kejì ajá Khadija, nítorí pé ìwà rẹ yẹn o tún fi kó bá àwọn èèyàn, o tún fi kó bá ìmáàmù Gébú lọ́dọ̀ gbogbo àwọn tó nífẹ̀ẹ́ wọn. Kí ló ṣẹlẹ̀, Taofik? Kí ló fà á? Torí ẹ̀ náà lèmi náà ò ṣe lè bọ́n ẹ. Tí wọ́n bá rò pọ́nà kan bẹ tó sì ti rí pé mi ìlẹ́nìkan kan, Ọlọ́run nìkan ni mo ní. Àwọn èèyàn tí wọ́n jọ mọ̀ wá pọ̀ náà wọ́n gbọ́. Gbogbo àrà tó bá wá fẹ́ dá yín wà bá ń retí ẹ̀.
Ìmọ̀ retí ẹ̀. Èmi ò mọ̀ bóyá èèyàn kì í apply ẹ̀yìn wisdom mọ́ knowledge tó bá ní. So tí ẹ̀ ní knowledge ni àbó kan ń ṣe gàràjé. Ṣé kí ni tó dámọ̀ àbó kan ń ṣe gàràjé lásán? Wàláì tàláì, gàràjé lásán ni. Ó sínú wọn. Ẹnìkan ò ní ní mímọ̀ kí ìmọ́lẹ̀ ọmọ kún ìmọ̀ rẹ̀. Kò sí mọ̀ ní kò sí mọ́lẹ̀ inú wọn bá ń tí wọ́n mọ̀. Wàláì tàláì, mo mọ̀ọ́mọ̀ jáde fún ẹ. Mò ń retí ọwọ́ ẹ, mò ń retí gbogbo àrà tó ọbẹ̀ fẹ́ dá, gbogbo bí ọba fẹ́ lọ, mò ń retí ẹ. Gbogbo ntọ́ ọlọ́ọ̀ fẹ́ ṣe òun náà mọ́sà ṣe. Gbogbo bó ṣe ní gbogbo ntọ́ ọba nílọ ọ̀nà yẹn máa náà. Àmọ́ má gbàgbé pé bó ṣe ń sọ òun náà ni ọ̀rọ̀ yẹn ń dé tì mí. Bó ṣe ń sọ òun náà ní dé tì mí. Ọ̀dẹ̀rẹ̀ rẹ nìyí, olùbátẹnijẹ́ nìyí. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa gbé kọ̀rọ̀, tẹ́ ẹ̀ máa ṣàbúrú, tẹ́ ẹ̀ sì máa ṣe bí innocent, tẹ́ ẹ̀ sì máa ṣe bí innocent, tẹ́ ẹ̀ sì máa rò pé ń plan fẹ́dẹ̀ ẹgbẹ́ yín. Ìwọ lọ lo ẹ̀yìn kí lorúkọ àdírẹ́sì ọmọkùnrin Múrí àbí kí ló ń jẹ́ Múrí Bàrígà, wọn lọ làdírẹ́sì ẹ̀ nílọrin nítorí ìpalà burú ní gbogbo yín. Kí ló dé sẹ́ẹ̀ ní jogun omi ni? Sẹ́yìn nìkan lẹ wà nú ayé ni? Fìtínà ṣe pọ̀ lára yín báyìí, ẹsẹ̀ níṣòro báyìí. Sẹ́yìn nìkan lẹ fẹ́ jẹ gbogbo ayé run? Sẹ́yìn lẹ ń lò gbèsè? Sẹ́yìn lẹ nímọ̀ àwọn tó kù ni? Kí ló ṣẹlẹ̀? Kí ni ìṣòro rẹ? What is your problem? Èmi ò ní bùn ẹ torí ipá àwọn èèyàn mọ̀ ẹ́ gan, àwọn èèyàn mọ̀ ẹ́ gan, èmi náà dẹ̀ mọ̀ ẹ́ gan. Sọ rántí ọjọ́ tí kan nínú àwọn tẹ́ ẹjọ́ ń ṣiṣẹ́ lólódó, obìnrin yẹn, ilé abínúwakọ̀ ni wọ́n ti fẹ́. Kí sẹ́ńtì mi lè sọ tí mo bá rí ẹ o, wàláhì tàláì, torí conversation èmi àti ẹni ó dẹ̀ lè deny rẹ̀ torí pé kò síbẹ̀rù Ọlọ́run fún ẹ, ṣùgbọ́n mo fẹ́ rán ẹ létí. Obìnrin accountant yín, nígbà tí àwọn olórí ibú tí wọ́n lọ pa sẹ́nu ọ̀nà géètì ẹ̀, nígbà wọ́n lọ pa sẹ́nu ọ̀nà géètì ẹ̀, ẹni ẹlẹ́ni, obìnrin àlùbáríkà tó níwàre, tó níṣẹ́ rere ní kọ̀rọ̀ àti ní gbangba, tóbìnrin yẹn ṣe wọ́ṣẹ́ tán, tí mo wá pè ọ́ níjọ́ kẹta láti kí ẹ pé à ẹ mọ̀ pẹ̀lẹ́ tóbìnrin òun ló fún rẹ problem jàre, gbàgbé ọ̀rọ̀ yẹn. Sọ̀rọ̀ yẹn dá lẹ́nu ẹni tó yẹ pé mi níbẹ̀ lára tiẹ̀ náà. Báwo làwọn èèyàn ó ṣe wá fún mi nírò nípa rẹ tẹ́mi mi ò wá balẹ̀ sí ọ? Ẹ̀mí mi ò lè balẹ̀ sí ọ, Mr. Man, ẹ̀mí mi ò lè balẹ̀ sí ọ toró bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ní ìtumọ̀ sí ẹ. Ọ̀tọ̀ ní ẹ ní kọ̀rọ̀, ọ̀tọ̀ ní ẹ ìwà àti ṣẹ̀tàn lọ̀rẹ́ tímọ́tímọ́. N tí mo fẹ́ sọ nìyẹn. Sọ mi ń retí ọwọ́ ẹ̀, àtijọ́ wà ní bátú tó bátú. Jẹ́ àjọ wo ta ni, jẹ́ àjọ wo ta ni. Àwọn tẹ́ ẹjọ́ ń plan rẹ̀ yẹn náà, ẹjọ́ máa plan rẹ̀ kó lè bá a mọ̀ pé sùfùrù ni ẹ, you are nothing. Mò ń retí yín, mo dẹ̀ ń retí ọwọ́ yín. Wàláì tàláì ní Olúọba àlékè ọlá tó fi àánú rẹ̀ mú mi wọ Mọ̀kátàl Mọ̀kárámà, òun ló sì lóhun ọ̀bá àbòsí tán fúnra ẹ̀ ló ní haramtu zulmu ala nafsi waja'altu bainakum muharraman fala tazalamu. Ọlọ́run ti ní fala tazalamu. Ọlọ́run wọlá apóhun ló sọ bẹ́ẹ̀, kò ní jẹ́ kí mọ̀ràn rí ọjọ́ àtàwọn tẹ́jọ́ ń gbìmọ̀ràn yẹn. Inú aburú ibẹ̀ lọ́mọ wà. Ẹni tí ọ̀dà aláwùjọ lọ̀rẹ́ tiẹ̀, ẹni tó jáláburú lọ́ máa mú lọ́rẹ̀, àwọn lọ́ máa ń ṣe godfather wọn, àwọn lọ́ máa jọ̀rẹ́ fún. Kò sẹ́ńtì ò ti mọ̀ ọ́ mọ̀. Ẹnìkan ò lè jẹ́ ní ìmọ́lẹ̀ kó jẹ́ èèyàn gidi kó fọ̀rọ̀ lọ ẹ́, torí wọ́n ti mọ̀ ẹ́. They know you, wọ́n ti mọ̀ ẹ́. Kò sẹ́ nídìí pọ̀ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ara ẹ̀, kálukú ló ti rí ìnà rí ẹ̀. Ọlọ́run bá àlékè ọlá, ọba tó ní gbogbo wa, Ọlọ́run ní padà lẹ́yìn wa. Ní tí mo kàn ní kí n sọ nìyẹn o. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, káyìn èèyàn ó lè mọ ìtumọ̀ lẹ́tà tẹ́ rí yẹn. Lẹ́tà tẹ́ rí yẹn, ó ti lọ káàkiri gbogbo àwọn tá a jọ ń sọ̀rọ̀ ẹ̀sìn, gbogbo àwọn tá a jọ. Bàbá wa Chief Imam of the land, lẹ́tà yẹn bẹ lọ́dọ̀ wọn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́tà yẹn bẹ lọ́dọ̀ wọn. Muslim community, lẹ́tà yẹn bẹ lọ́dọ̀ wọn. Muslim, lẹ́tà yẹn bẹ lọ́dọ̀ wọn. Ààrẹ mùsùlùmí, lẹ́tà yẹn bẹ lọ́dọ̀ wọn. Gbogbo àwọn èèyàn ńláńlá ó ní mo ti ní ká lọ bá mi serve ní lẹ́tà yẹn, nítorí pé a máa déwájú dẹjọ́, a máa dẹ́yìn dasọ̀. Àwọn tí wọ́n bá rí bó ṣe rí, èèyàn gbọ́dọ̀ sọ pé wọ́n máa wò wọ́n ràn. Gbogbo ẹ̀yin èèyàn náà tẹ́jọ́ lólùfẹ́, ọwọ́ ọ̀tá ò ní tẹ̀yìn, ọwọ́ ẹni bí ò ní tẹ̀yìn. Àníjọ nájà wàràwàrà o. Ọlọ́run ó gbé gbogbo wa lékè àwọn ẹni bí o. Àmọ́ tí wọ́n fojú hàn bí èèyàn rẹ̀, táwọn èèyàn mọ̀ wọ́n, ọ̀nà wo lẹ tó fẹ́ gbé gbà mọ́? Gbogbo ètò èlò lórí ìwà àbíyà tí ọba tí ì tó yẹn lọ, ẹ mọ̀ ní tá ẹ lè ṣe nísìn. Plan tí wàá ṣe ń sìn yàtọ̀ sí èmi àti bàbá Fahima Tó ṣaburú, tó gbé jáde yẹn, tẹ́ ẹ sọ di crime, ẹ wá lọ wá ibòmíì, bóyá tí ọkùnrin bíi mẹ́fà tí mo ń bẹ lábẹ́ wọn, ibẹ̀ ní kẹ́ ẹ wá ń sìn. Ètò yẹn ní kẹ́ ẹ lọ ṣe sórí wàbíyà ń sìn, òǹdẹ̀ ní kẹ́ ẹ gbé sórí social media ń sìn. Ọmọ olórí ibú obìnrin tó wà láàrin yín yẹn, ẹ̀ràn kó tó lọ jíṣẹ́ yín lẹ́ẹ̀kejì. Sọ ọ̀rán tí ọmọ tó gbà lálejò, Taofik, ọ̀rán tí ọmọ ìran kíran, ọmọ olórí ibú tó gbà lálejò, nítorí ipò kì í sí láwùjọ àwọn tí wọ́n dáa. Òun náà ni kò síbi tó yẹ kán ti máa bẹ ọ pẹ̀lú ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu ẹ̀. Wàláhì, ọ̀dọ̀ àwọn ẹni ló tí wọ́n máa bẹ́ẹ̀. Ó ti dojú ọ̀tá kọ gbogbo ọkùnrin tán, ó tún ti fèsì èmi obìnrin náà. Ọba tó ní mí, wàláhì, yóò gbé mi lékè. Ọlọ́run wọlá pòun lọ́ fàánú ẹ̀ gbé mi kalẹ̀. Mi kì í sọ lóògùn bí rẹ, mi ẹ sẹ́ni tí ò ní kọ̀rọ̀ rẹ bí rẹ. Mo mọ̀ pé lágbára Ọlọ́run máa borí rẹ. Ọ̀là la hawla wala quwwata illa billah. Ẹ̀yin èèyàn, mo dúpẹ́ lọ yín. Ọlọ́run ní padà lẹ́yìn wa. Rabbana taqabbal minna innaka anta sami'un alim wa tub alayna ya mawlana innaka anta tawwabur rahim. Rabbana atina fid dunya hasanan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.